Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ẹ̀mí Mímọ́. Bí ó ṣe wà ní àtètèkọ́ṣe, bẹ́ẹ̀ ló ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí láé ayé àìnípẹ̀kun. Àmín. Ẹ jẹ́ kí n tó máa fi àsìkò yìí kí í káàbọ̀ sí orí ètò yín, ètò wa, ètò ìrìn àjò ẹ̀mí tí Ọlọ́run gbé kalẹ̀ kà sórí ìkànnì móhùnmáwòrán Amútajérò àti iléeṣẹ́ rédíò Amútajérò. Ètò tí Ọlọ́run gbé kalẹ̀ láti ṣe ìtọ́ni kárẹ́kọ̀ọ́kọ́ nínú ìrìn àjò àwọn ènìyàn, àwọn èèyàn mímọ́, àwọn tí Ọlọ́run lò fún ìran yìí. Báwo ni wọ́n ṣe rìn? Báwo ni wọ́n ṣe gbẹ̀kọ́? Báwo ni wọ́n ṣe ṣe? Báwo làwa ṣe ń ṣe báyìí? Ohun tí ètò yìí dálé lórí nìyẹn, torí pé jọta bá gùn kọ́nà làákànrún. Kí ni ìrírí wọn? Kí ni èròǹgbà wọn? Kí ni tí wọ́n tún lọ́kàn láti ṣe títí tí Jésù fi dé? Orúkọ tèmi ò yí padà, Túnjí Adéyẹfà yín náà ni atọ́kùn ìrìnàjò ẹ̀mí. Lónìí lórí ètò ìrìnàjò ẹ̀mí, níbo ni ìrìnàjò ẹ̀mí gbé mi lọ? Ibo ló gbé mi dé? Ó gbé mi káàkiri jákèjádò ilẹ̀ Ìbàdàn, ní ìpínlẹ̀ Ọ̀yọ́, lóde Nàìjíríà, nílẹ̀ Áfíríkà. Ta ni mo wá lọ? Ta ni mo wá kàn? Wọ́n jẹ́ bàbá mi nínú Olúwa, ẹni tí mi ò tó dárúkọ wọn nítorí pé gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí ọmọ ni. Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ àti àánú tí gbogbo wa rí gbà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ ti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́, màá dárúkọ wọn lónìí. Ta ni mò ń perí? Ta ni mò ń sọ nípa wọn? Àwọn ní Reverend T.A. Adéyẹmí JP, ẹni tí gbogbo ènìyàn mọ̀ sí ọmọ Ọ̀bádáre, tí ọwọ́ Ọlọ́run tí ọwọ́ gbé iṣẹ́ ìránṣẹ́ Christ Miracle Church, orí òkè Másunkúnmọ́ kalẹ̀ sí ìlú Ìbàdàn. Ọlọ́run sì tún lò wọ́n láti lè jẹ́ ẹni tó gbé ètò kalẹ̀ fún àwọn ìránṣẹ́ Ọlọ́run èyí tí wọ́n pè ní Interdenominational Ministers Forum of Nigeria, láti máa tọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn tọ́lọ́run pè, láti jẹ́ kán wà nínú ìpè tí wọ́n fi ní yẹ̀ kúrò, tí wọ́n fi ṣe iṣẹ́ náà ní àṣeyọrí. Ọ̀dọ̀ bàbá ni mo wà lónìí, ṣùgbọ́n kí n tó máa bá ètò náà lọ, ẹ jẹ́ ká ní sùúrù díẹ̀ náà. Mò ń bọ̀ o, ètò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kò tíì parí. Ẹ kú kalẹ̀.
Ọjọ́ ńlá lọ́jọ́ tí mo yàn Olùgbàlà lọ́lọ́run mi. Ó jẹ́ kí ọkàn mi máa yọ̀, kó sì ròyìn yìí náà kalẹ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù. Ó kọ́ mi kí n máa gbàdúrà, kí n máa ṣọ́ra, kí n sì máa yọ̀. Ọjọ́ ńlá lọ́jọ́ náà tí Jésù wẹ̀ ẹ̀ṣẹ̀ mi nù.
Ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí bàbá mi ní Olúwa, Reverend T.A. Adéyẹmí ọmọ Bádàrí, kí mo káwọn kú àbọ̀ sórí ètò ìrìnàjò ẹ̀mí lẹ́ni. Bàbá, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣe, olóòtú.
Ṣé dáadáa la bá yín sà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ kú iṣẹ́ Olúwa o.
Olúwa ló máa ń ṣiṣẹ́.
Ọlọ́run àtọ̀mọ́ sọ agbára dọ̀tun.
Àmín, àmín.
Ní agbára Ọlọ́run, ilé ológo náà ti wọ́n lè pa áfíìsì rè jẹ.
Àmín.
Ẹ lálàkọ̀kọ́ bàbá, gbogbo ẹ̀ ló ti máa ń gbọ́ yín lórí rédíò, wọ́n gbọ́ yín lórí afẹ́fẹ́, ẹlòmíì tẹ̀ ti rí pósítà, ẹlòmíì tiẹ̀ mọ̀ church, ẹlòmíì kan tiẹ̀ jọmọ ọjọ́, ṣùgbọ́n wọ́n bá nǹkan díẹ̀ ni wọ́n mọ̀ nípa yín. Ẹ jẹ́ kí n béèrè, ọmọ ibi ìlú wo ni yín?
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ọmọ Ilé-Ifẹ̀ ni mí nípínlẹ̀ Ọ̀ṣun.
Ìfẹ́ òye.
Ilé-Ifẹ̀ ní agboolé Mọ̀lúdù compound, àwa la máa ń jẹ Ọ̀ọ̀ni ní agboolé wa.
Ká sọ pé kábíyèsí o, kábíyèsí o.
Àwa jẹ́ ọmọ ọba.
Inú ẹ̀sìn wo òun la bí yín sí?
Tí gbogbo yìí máa ń sábà béèrè tó máa ń pa mí lẹ́rìn nìyẹn. Inú ẹ̀sìn ìgbàgbọ́ la bí mi sí, ṣùgbọ́n èmi ò mọ̀ pé a máa ń lọ chọ́ọ̀chì ìgbà mo wà kékeré, nítorí pé ìgbé ayé ọmọọba la ń gbé. Ìgbé ayé ọmọọba tá ń gbé yẹn, mi ò tiẹ̀ mọ̀ pé ṣọ́ọ̀ṣì wà. Akànjọ́ ó kọ lásán gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń jó kọ bẹ́ẹ̀ lónìí. Ìdí ni wípé Ayé ọba làwa ń jẹ́ ńgbà kéékèèké. Ìtọ́ ayé, ìtọ́ ọmọ ọba ni wọ́n tọ́ wa dàgbà. Ìgbé ayé ọmọ ọba la máa ń gbé. Àtẹ ká lọ sílé eléégún lónìí, ká lọ sílé olóró, ká lọ sọdún, kí gbogbo àwọn olóòṣà kan máa wá sáàfin, ká máa yọ̀. Ìyàwó pé òpin ayé nìyẹn, láì mọ̀ pé láìsí Kristi èèyàn sì láàyè.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ǹjẹ́ ẹ láǹfààní láti ẹ̀ ti lọ sí ilé ẹ̀kọ́ kankan rárá?
Akadíẹ̀ náà.
Ló wá ṣe.
Akadíẹ̀.
Pẹ̀pẹ́ kí n wá béèrè pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, irú iṣẹ́ wo lẹ yàn láàyò?
Kì í ṣe pé mo yanṣẹ́ kankan láàyò. Ìdí ni wípé nígbà tí mo bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ nínú ìpáǹle àǹjàyè ọmọ ọba. Nígbà tí mo lọ sí school alákọ̀ọ́kọ́ bẹ̀rẹ̀ tí mo lọ, nígbà tí mo lọ school yẹn, tí n bá sọ iye ọdún tí mo fi kaléwé, ọmọ àyà ẹ̀ lẹ́nu torí ìpàtà tí mo ń ṣe. Ó jẹ́ kí n gbà. Ìdí ni wípé 1969 mo jáde primary six. Nígbà mo jáde primary six 1969, ǹjẹ́ gbà pé bí ọdún bíi 10 ni mo fi kàwé kí n tó jáde ní 1969.
Ọwọ́ yìí ò tètè ní àbíkó lọ́jọ́?
Kì í ṣe pọ́wọ́ òtẹ́tí àtúwẹ̀ wọ́n tẹ́tí tán gan-an. Kárí iléèwé lónìí, kí tíṣà nàwà ká ṣàwálé, ká máa ní ọmọọba ni mí, ẹ mọ̀ fọwọ́ kọ́ ọmọọba. Tí bàbá tí ọtí jẹ́ pé èmi nìkan lọkùnrin nínú ọmọ dáàdì mi nígbà yẹn. Ayọ̀ bàbá sì pẹ́ kó tó ọmọ bí. Bàbá pé 70 years láyé kó tó fẹ́ mọ́dà mi.
Kábíyèsí, 70 years.
Ni bàbá pé láyé.
Kẹ́mi pé wọ́n pọ̀ wọ́n bí yín.
Ní o tẹ̀ tí ìbí mi gan 70 years, wọn ò bí mi 75, wọn ò bí mi pé àjẹ tó wọ́ọ̀sẹ̀ tì náà tó bí mi. Ìdí ni wípé bàbá tí níyàwó tí wọn ò bímọ, tí wọn ò bímọ, tí wọn nígbà ṣẹ̀ṣẹ̀ wá bí èmi, wọ́n bí sísítà mi, wọ́n máa ń pè ní ẹni ẹlá. Nǹkan tó wá yà mí lẹ́nu nígbà ayé bàbá yẹn ni pé nígbà tí wọ́n bí sísítà mi tá ń pè ní ẹni ọlá, ọjọ́ tí wọ́n bí báyìí, wọ́n sọ fún Ọọ̀ni, Ọba Adésọjí Adérẹ̀mí ló wà lórí ìtẹ́ ńgbà yẹn. Inú gbogbo wọn dùn pé àwọn máa bá bàbá wa ṣe ọlọ́jọ̀jọ̀ ọmọ, ṣùgbọ́n nígbòdì ọjọ́ kẹfà lọ́mọ bá kú.
Òdògbó kọ.
Kòdògbó kọ, ṣùgbọ́n gbòdì ọjọ́ kẹjọ, bàbá ti gúnyán pé gbogbo àwọn èèyàn kan wá bá ń kó mọ. Kábíyèsí wa ni à bàbá kó mọ yẹn gan kí gbogbo ìfẹ́ mí tìtì.
Ọmọ tí ò sí.
Tí ò sí láyé. Nígbà tí Ọọ̀ni wa ń bí bá mi wò, tó Ọọ̀ni wá síbẹ̀, nígbà tí Ọọ̀ni wa ń bí dáàdì mi wò wípé ah, ó ní kí wá síbi ìkómọ ẹ̀, ọ wá ń bá mi sọ níṣìí pé kí ló dé tí èrí mi kò mọ ọmọ tẹ́ ló ti kú. Bá mi náà ní lóòótọ́ ló ti kú, ṣùgbọ́n èmi náà ti lọ́mọ lọ́rùn ní a máa fọmọ pè mí bẹ́ẹ̀. Mo ti rí ìgbàgbọ́ ààyè inú ayé bàbá yẹn. Nígbà tó máa wá tọ́lọ̀ tó máa wá sànù, wọn wá tó bí ọmọ ọkùnrin àkọ́bí. Ṣùgbọ́n nígbà tí ọmọkùnrin yẹn kú, ńgbà máa bí lẹ́ẹ̀kejì, obì náà wá fi bí ẹni ọlá tí wọ́n sọ lákọ̀ọ́kọ́ náà ní wọ́n sọ bí lẹ́yìn ìgbà náà bí sísítà mi náà tí ìyẹn náà lẹ́yìn ìgbà tó bí mọ́ mi náà tó wá bí èmi.
Bàbá ó ti máa lọ bí 75, bí 80.
80 tí mo ṣe ń sọ yìí.
80 náà.
Àwọn bàbá ò sì dàgbà púpọ̀ náà, wọ́n kó àdéhùn fún 125.
Àwọn ọ̀dàgbà pọ̀ lóòótọ́, wọ́n kàn fẹ́ di ẹ̀ náà dá mẹ́tú sí ìlànà ọ̀dàgbà pọ̀. So bó lẹ́sẹ̀ wá ṣe tẹ̀fì rẹ́ pé ọdún 10 ńlẹ̀ kapamari tẹ́ ẹ fọdún 6 péré
Ṣé mọ̀ pé ọmọ ayọ̀ ẹ mọ̀ ìyá pa fúnra wa òdì níyẹn. Mo sì máa ń sọ fún òbí ni wípé ó dáa kéèyàn kò sí ìlàkọjá ẹ̀ láyé, fi ọwọ́ tí ó dára mú ọmọ mọ́ ìfi ayọ̀ kọ. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe bẹ́ẹ̀ lónìí. Jẹ́ kí ọmọ tètè mọ àtẹ̀dúpẹ́ pé ìgbàgbọ́ ti gba gbogbo ayé kankan báyìí. Ìgbàgbọ́ ọ̀làjú gan ti jẹ́ kí gbogbo nǹkan dáa. Ṣé àwọn pé ńgbà yẹn bàbá dì mí, ó lè gbé mi lọ síbi ìpàdé ọmọ lọ́balọ́ba, a máa dì mí ká. Ìyẹn jẹ́ kí ọpẹ́ kí n tó lè parí ìwé mi. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà pé ńgbà mo jáde primary six àtúntẹ̀síwájú. Jẹ́ gbà pé bàbá kan lọ́lọ́run ló fún wa nílé Ifẹ̀, primary six ń bá ká mọ̀. Bàbá kan lọ́lọ́run ló fún mi nígbòdì 1972 tí mi lọ ìwé tí mo ṣe pàtàkì.
Nígbà tí parí tán láti 1969.
Bàbá yẹn wá ń sọ fún bàbá yẹn, mi ọmọ kàwá jàlágbólé wa ló bá ní à mọ́ fara wí adé o, torí ọmọ ayọ̀ lòun o. Ó ní ogún tó gbẹ́kẹ̀lé o, ìwọ tí ọba jà, ìwọ ológun kankan o. Ìyẹn wá pa mí lẹ́kùn, mo wá lọ pa mí wí òótọ́ ló sọ ló wá mú mi lọ. Sẹ́yìn pé àkọ́kọ́ máa lọ modern school gbà yẹn, ká tó ti lọ sí Grammar School, ká tó lọ sí secondary, bá a ṣe wá ń ka gbogbo ẹ̀ lọ ní Ọlọ́run wá so gbogbo nǹkan tẹ̀mí tẹ̀ wá máa ń sọnù ayé mi tí mo máa advice àwọn ènìyàn, ọjọ́ tí ọ̀yàn bá ti di àtúnbí láṣẹ̀ṣẹ̀ ìgbésí ayé. Iṣẹ́ wo ló ṣe? Nǹkan kan, gbogbo ohun tó ṣe tẹ́lẹ̀ kò ní mí nì. Ṣùgbọ́n níjọ́ àti abíyàn báyìí sínú Kristi tó di ọmọ Ọlọ́run, ọjọ́ yẹn gan-an la mú kà nínú ayé rẹ̀.
Òní Paul Àpọ́sù ṣe sọ̀rọ̀ wípé nígbà mo wà bí èwe, mo wà bí èwe, nígbà mo di àgbà tán, mo fi ìwé ìwé sílẹ̀. Ìyẹn ni mo ṣe máa ń sọ fún gbogbo ènìyàn. Nígbà bẹ́ẹ̀ yẹn bá jẹ́ bíṣọ̀bù, bọ́ jẹ́ àpọ́sù, whoever tó wù kó jẹ́ láyé, tó bá ti nígbà lọ́kàn, ó ṣe ayé wa.
Ṣùgbọ́n kọ́wọ́ tó di pé ẹ di ẹni tí ó di born again, ẹ gbà tó bí, kí làwọn kan tí ẹ ń ṣe ká tó wá bọ́ sórí pé n tó sun yín gan dé ẹsẹ̀ Jésù?
Ohun tó sún mi sẹ́jẹ̀ Jésù tó kù sí gbọ́. Ohun tó sún mi tí mo fi mọ Kristi, ẹni yẹn lè máa gbọ́n lé lónìí. Ṣé àwọn gẹ́gẹ́ bí ọlá ọmọ ọba, mo ti sákò nílùú wa, èmi sá wá sí Ìbàdàn, mo ń gbé Ìbàdàn. Àwọn ìrírí mi ní Ìbàdàn pọ̀, torí pé sẹ́gbẹ̀ẹ́ young boy mo máa jẹ́ ní gbogbo ìgbà yẹn. Àwọn ìrírí mi pọ̀ gan-an. Mo ní ìlàkọjá tó pọ̀. Dádì mi gan, wọ́n ń pariwo mi lórí tẹlifíṣàn, NTA nìkan ló wà ń gbà yẹn, tí wọ́n ń pariwo mi pé àwọn ti sọmọ nù, torí mi ò dágbére fún ọ pé mo sá ni mo Nítorí mo rí wípé kí n máa ń bá báyìí lọ́mọ ìrìn lọ́jọ́ ọ̀la.
Ẹ sá kúrò lé ni. Kí ló dé tẹ sá kúrò lé?
Èmi mo pinnu lọ́kàn mi, ọ̀rẹ́ ni mo bá sá kúrò ńbẹ̀. Gbogbo nǹkan tí gbà ń jayé ọba, ń jayé ọmọ ọba, mo rí pé díẹ̀ díẹ̀ gbogbo àwọn tá a jọ jayé ọmọ ọba nílùú wa lónìí, ayé wọn kúrò lójú kan. Ìdí nìyẹn ni mo ṣe máa ń rọ gbogbo ogun tó sì wà ní Kristi nìsín náà nìyẹn. Ẹpẹlẹpẹ lónìí, òun ti ń lọ ṣọ́ọ̀ṣì, òun ti ṣe kínní kan tí ò tí ì mọ Kristi, kò tí ì mọ Jésù, ọkàn lọ ṣọ́ọ̀ṣì lásán ni, Ọlọ́run ò dá mọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe ń jayé ọmọ ọba ńgbà yẹn tí mi ò tọ́ba gan ò dá mi mọ̀, tọ́jọ́ iwájú mi ò dá mi mọ̀. Kí ẹ̀yin bá ti wá ní Kristi, gbẹ̀yẹn ló tó máa lè ní àwọn ẹ̀tọ́ sí àwọn ogún ìjọba Ọlọ́run. Ìdí nìyẹn ni Jésù ẹni Ọlọ́run fi wípé Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí ẹ̀kan ṣoṣo fún wa. Ó lẹ́nikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbè, kó lè ní ìyè. Ibi tí wo ewu wà nìyẹn. Kì í ṣe gbogbo ẹni tó ń lọ ṣọ́ọ̀ṣì ló ní ìyè. Tẹ́ bá wo àgbàdo, àgbàdo yẹ bó ṣe rí lóòótọ́, tẹ́ bá ti yọ ọmọ ojú àgbàdo kúrò, àgbàdo náà máa pè bẹ́ẹ̀ bá gbìn kó lè yè. Ẹnikẹ́ni tí ò bá ti ní Kristi, bó bá ń lọ ṣọ́ọ̀ṣì, ìlọ ṣọ́ọ̀ṣì asán ni. Débi wípé kó ti wá di pásítọ̀, débi pé kó wá di wòlíì. Ìdí nìyẹn ogun tá a ní lórílẹ̀‐èdè lónìí nìyẹn. Láì di àtúnbí àti ìgbàlà ọkàn, bó o bá di pásítọ̀, wàá di babaláwo. Ìdí nìyẹn ṣe máa ń rí ìrìn èké ní ṣe máa ń ní Olúwa wí, Olúwa tó Olúwa bá sọ̀rọ̀, Olúwa ò yí padà. Bíbélì ní pé ọ̀kan ni lánàá, ọ̀kan ni lónìí, ọ̀kan ni títí ayérayé. Ẹ jẹ́ ká wo àwọn wòlíì tó ti ṣiṣẹ́ ṣáájú wa. Ìdí nìyẹn èmi rọ gbogbo ẹni tó ń gbọ́ ohùn mi, ẹ jẹ́ kí a fi ayé wa fún Kristi. Pé mo jẹ́ pásítọ̀ jẹ́ nǹkan kan, 20 ọdún mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́, 40. Ẹ jẹ́ ká wo iṣẹ́ ìránṣẹ́ òde òní.
Ẹni ìgbà tẹ kúrò nífẹ̀ẹ́, tẹ sá kúrò nífẹ̀ẹ́ Ìbàdàn, kí lẹ wá ń ṣe nìbàdàn? Kí nìkan tẹ̀ ṣe nìbàdàn?
Èmi ń wáṣẹ́ kàǹgbà yẹn, mo tún wá bí mo ṣe máa lọ skul sí ibi ọ̀nà ìrìn àjò lọ́lọ́run tí ra mi mú. Ọ̀nà ìrìn àjò náà mo ti lè ráyè tó ní opportunity láti lè lọ sí skul sí. Ọ̀nà ìrìn àjò ni mo ti wá mọ̀ pé kì í nígbà tí èmi kọ́kọ́ dé Ìbàdàn tí mo ń lọ church, church yẹn wà l'Árólú, ní ìdídàkọ church, nítorí pé gbogbo Arólú ìyànà ṣọ́ọ̀ṣì inú igbó ni, kò sí ẹni ìfún kan, kò sí mọ́tò tí máa ń fẹ́ lọ sí ọ̀nà àbẹ̀gbà yẹn. Inú Arólú lọ́nà àdọ́gba yẹn lèmi ń gbé ńgbà yẹn. Gbogbo àwọn tó ń wà ní báyìí lè máa gbó ṣọ́ọ̀ṣì kan wà ń bẹ kí n bọ̀ àṣírà fún mi ńgbà yẹn. Èmi wá rí ọmọbìnrin, mo wá láìkẹ́ wá ní ọmọ ìyàwó òde ìlú, àmọ́ ẹ jẹ́ ká fẹ́ra. Èmi sì fẹ́ yàn girlfriend mi. Tí mo ṣe ní pé a gbọ́dọ̀ ní ìgbàlà, káàbá ní ìgbàlà, tá a bá ń lọ ṣọ́ọ̀ṣì, ìgbàlà asán ni. Nígbà tí ọmọbìnrin yìí akájọ wa sọ̀rọ̀ lẹ́nu kan sá, ó ní sẹ́ mo bá lè máa wá ṣọ́ọ̀ṣì, káàṣe pé ká ṣọ́ọ̀ṣì, Timothy ló kọ mi.
Àbí?
Timothy náà sì sọ mí lóòótọ́. Bí mo ṣe lè bá ẹ̀sìn lọ, ọjọ́ tí mo wá lọ ṣọ́ọ̀ṣì, wọ́n ń ṣe ìsọjí kéré-àmẹ́sì wọn ká fi mọ̀ pé kí n ṣe akọ lójú ìyàwó mi tí mo fẹ́ fẹ́. Mo wá pàtẹ́wọ́ ẹ̀ yàtọ̀, mo mọ pàtẹ́wọ́ ẹ̀ gan, gbogbo ṣọ́ọ̀ṣì dá mi mọ̀ kan tó pàtẹ́wọ́. Ìjọ kejì náà mo lọ sódò náà lọ ṣe ìbọn mi fún mi.
Pé ẹni Ọlọ́run rèé.
Bí ẹni Ọlọ́run, àṣé mi ò tí ì mọ nǹkan tí mo máa ṣe. Gbogbo yẹn gbẹ mo tó wá gbọ́ ìwàásù bàbá wa wòlíì àti ọ̀jọ̀gbọ́n Ọbádáre. Mi ò gbọ́ wàásù láti jọ mo ti délé ayé. Kọ́yìn máa lọ church, Láì tí ìmọ̀ tí wọ́n ń pè lọ́nà, ó lè máa gbọ́ wàásù, ọmọ màtún máa wàásù. Bí ẹni tí wàá ṣẹ̀ṣẹ̀ fi ayé mi fún Kristi. Nígbà mo wá dà bí mo wá sun ẹkún kíkorò, bí mo tó wá gbé àgbélébùú mi. Ní ìrìn àjò yẹn ni mo ti pàdé bàbá wa J.K. Solomon. Àwọn wọ̀nyẹn, wọ́n jẹ́ evangelist to the core. Àwọn yẹn ní ìyìn rere lọ́wọ́. Àwọn yẹn ló fi àwọn play pé ọ̀rọ̀ Ọlọ́run àti ìyàndá. Bẹ́ẹ̀ mo ti wá lọ sí Bible school wọn. Mo ti wà nínú Olúwa almost 10 years kí n tó wá lọ Bible school.
Tó lọ Bible school wọn.
Ṣùgbọ́n lónìí, ẹlòmíì lè dé ṣọ́ọ̀ṣì lọ́la kan ní kó lọ Bible school. Ẹni tí ò tí ní ìgbàlà tó ń lọ Bible school. Bàbá ẹ̀ kọ́ mi bí a ṣe mọ Kristi. Wọn ìsọjí là ń ṣe. That is why kí àwọn máa fi ń ṣe ìsọjí lónìí. That is why láàfi gbé ètò lọ́wọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń ṣe ètò, àdàpè ètò lóògùn kákú ní babaláwo ní tí àdá, torí pé agbára ń bẹ nínú Jésù. Ẹ̀jẹ̀ wo ní orúkọ rẹ̀, ní orúkọ ta ni? Ní orúkọ Kristi. Bíbélì pé ní orúkọ Jésù kí gbogbo eékún kí ó wólẹ̀.
Wólẹ̀, bẹ́ẹ̀ ni.
Ìyẹn ni pé any disease kò wólẹ̀, any àìsàn kò wólẹ̀, ìwà alágbèrè kò wólẹ̀, gbogbo ohun tó wọ̀ máa wọ lókùnkùn kò wólẹ̀.
Gbogbo
Ṣó ti yé? Orúkọ Jésù ni. Kò ní orúkọ ètò, kò ní orúkọ olúgbòhùn, ní orúkọ Jésù ni. Ìdí nìyẹn tí òyìnbá ti ní ìgbàlà, tó bá ti ní orúkọ ẹ̀, ó ti borí ayé. Kò sógun mọ́, my dear brother, kò sí wàhálà mọ́, kò sí ìdààmú. Ṣùgbọ́n ẹni tí ò bá ti ní ìgbàlà, tó bá sá sí abá ọ̀yẹ́ lè máa lókọ Jésù kó mọ̀ tí ì mọ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Èyí lè máa lókọ Jésù kó mọ̀ tí ì mọ̀. Ṣùgbọ́n kí èèyàn bá ń lò ó kọ, òyìn lè yá òkò èèyàn lò kó kọ̀ yẹn mọ̀ ṣiṣẹ́ fún un. Ọ ní àwọn kẹfà fẹ́ yá lò lókọ Jésù tí bí Paul àti bó àwọn aṣọ ṣe é pé wọ́n fẹ́. That is why tí wọ́n yẹn tí gbàdó èèyàn bá ti dáàmú lónìí, ẹni tí ò ní sí Jésù làdó ẹ̀ máa ń dáàmú làwa máa fi tó kún.
Ẹni tí ò sí Jésù ní tí ò fi Jésù ní wọ́n máa fi tó fi ètò.
Ìlú àfi gbé ètò ìwé, àfi gbé láti bá nǹkan mọ́lẹ̀ orí ọ̀tà, láti gbé ẹ̀mú àgbọ̀n wá, láti gbé ẹ̀mú ìrèké wá, láti gbé olúgbòhùn, láti gbé ń sígbà. Ẹ má jẹ́ ká pa ọ́, láti gbé ń rà mọ́lẹ̀, láti gbé máa ń wí pé wàá ṣe ìwẹ̀ mímọ́, wàá ṣe àdúrà ìdáhùn.
Ẹ ṣé bàbá, à ń bọ̀ níbẹ̀ yẹn. Nígbà tí Ọlọ́run bá yín sọ̀rọ̀ tán, ṣé gbà tó bá yín sọ̀rọ̀ tán, tẹ́ ẹ gbà tó bí tán lẹ gbogbo ni pé tọ̀, mo fẹ́ ṣe iṣẹ́ Olúwa?
Wọn ò ṣe wọn ò ṣe Olúwa nínú ọ̀ràn wọn ní ìtẹ̀mọ̀ tó lè di sí Ọlọ́run.
Àbẹ tó
Nínú ètò ayé mi, kò sí bọ́jẹ̀tì tèmi máa fi ṣiṣẹ́ hàn lọ. Bọ́jẹ̀tì tó wà láyé mi kí n dọba, bọ́jẹ̀tì tó wà ní kí n di ọ̀ní, bọ́jẹ̀tì tó wà láyé mi ní kí kọ́yìn bá dé pálásì wa, tó bá rí bá ṣe ń fún ọ̀ní ní ọ̀nà, gbogbo ìwọ ọkọ ẹni pé kọ́ dọba. Ṣùgbọ́n nínú àjọ ayé mi ni mo ti gbọ́ ìpè, mo ti ń sin Olúwa, kémi gan ti mọ Ọlọ́run dáadáa, tí mo ti ka gbogbo nǹkan ayé sí òfo, ìfún nǹkan tí mi ò fi ná ní dúkìá ọmọọba tí mi ò ti fi wéṣẹ̀ dànù. Gbogbo ohun tí mo jẹ́ lónìí, Kristi ló mú mi jẹ́. Kán ní ipò ọmọọba ló mú mi jẹ́ ní tí mo jẹ́ lónìí, mi ò ní ní Kristi. Gbogbo ohun tí mo jẹ́ lónìí, kì í ṣe ọlá ọmọọba ló mú mi jẹ́, ọlá Kristi ni. Mi ò sì ń tọ́ omi mi tó rò ó. Gbogbo ohun tí mo tẹ́ tọ́lọ́run fi build mi lónìí, ó àmórí nínú Kristi. Òní Jésù Olúwa pé tí ọmọ bá sọ wá di òmìnira, àǹtí òmìnira ń tó tọ́. Ìdí nìyẹn tí ò ṣe rọrùn fún mi kí ìrẹ́lẹ̀ olówó kan lọ ṣe ṣòro. Ìdí tí ò ní fi rọrùn fún mi kí n gbàgbó ká.
Lẹ́yìn tẹ́yìn gan sọ mojú ọ̀rọ̀ lárí.
Èmi títí ní wọ́n máa wá ká.
So bí ẹ̀yin lẹ́yìn ìgbà tẹ́ wá dàtò bí tán, bí ọdún mélòó lẹ tó òpókè o, wọ́n yẹ gbọ́ ìpèpè tọ̀ gbé iṣẹ́ ìrànṣẹ́ kalẹ̀?
Nígbà tí mo gbọ́ ìpè, lẹ́yìn ọdún bíi 15 tí mo ti di, lẹ́yìn ọdún bíi, torí pé lẹ́yìn ọdún bíi 13 sí 14 tí mo ti fi ayé mi fún Kristi gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ó wù mí kí n máa bá bàbá wa jẹ́ kó ṣe iṣẹ́ tàbí bàbá ọba dà gẹ́gẹ́ bí ènìyàn tí mo ti di evangelist, jẹ́ ti ọdẹ mi àṣẹ ẹni àná evangelist. Ó wù mí bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò fi ààyè yẹn gbà mí. Ọlọ́run pè mí, èmi ò sì rí sáàpù kan tí Ọlọ́run pè ní ìdílé tiwa rí bẹ́ẹ̀. Nígbà tí Ọlọ́run pè mí, mo wá lọ bá daddy mi, mo wá explain fún daddy mi, inú daddy mi dùn gan.
Wọ́n sì wà láyé ńgbà náà.
Wọ́n wà láyé ńgbà yẹn. Inú daddy mi dùn gan. Ìbéèrè tí daddy mi wá bá mi sọ ni wípé, ìrántí ní ayé ni wọ́n wá ní wí fún mi wípé, ọmọ, àwọn ní ayọ̀ pé Ọlọ́run pè ọ́, nítorí pé àwọn náà ti fàyè wọn fún Kristi gbà yẹn. Nípasẹ̀ mi mo ti wàásù gbà lọ́kàn, nípasẹ̀ àwọn òòṣà tá ń bọ̀ nídìílé wa mo ti parun. Ìyẹn jẹ́ kí n ní ayọ̀ tí àti ìbàlẹ̀ ọkàn. Nígbà mo wá gbọ́ ìpè, ṣé àpẹẹrẹ tó gbọ́ ìpè, aṣọ kan ṣoṣo ni mo wá nígbà yẹn.
Kí ló dé?
Gbogbo nǹkan ti tán, gbogbo nǹkan tán. Mi ò wá ọrọ̀ ayé, mi ò gbà bàbá mi, mi ò gbogbo ohun tí daddy mi ní mo gbà pé nǹkan èṣù nígbà yẹn, mi ò súnmọ́ wọn mọ́. Daddy mi sì ti dàgbà, àgbàlagbà ni wọ́n, wọn ò lè lọ sóko mọ́, wọn ò lè ṣe nǹkan kan mọ́. Èmi náà ni wọ́n tún wojú, èmi mo tún wọ́n wojú náà tún ní nǹkan kan lọ́wọ́ mọ́. Ṣùgbọ́n wọ́n lóko kòkó, wọ́n lóko òbí tí wọ́n máa, àwọn oníṣẹ́ ọdún máa wá ń fún wọn lówó. Ìyẹn ni wọ́n fi ń sọ̀tìn ayé wọn. Nígbà tí èmi wà ní Kristi, tí mo gbé àgbélébùú mi, tí mo mẹ́rin nínú Kristi, nígbà tí mo wá gbọ́ ìpè, ǹjẹ́ gbà pé ìpè mo gbọ́ yẹn ló mú mi bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ mi ní pálọ̀.
Báwo ló ṣe bẹ̀rẹ̀? Pálọ̀ pálọ̀.
Pálọ̀ ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́. Mo wá woman pálọ̀, mo sì bẹ̀rẹ̀ pálọ̀. Èmi àti ìyàwó mi àti àwọn ọmọ, a máa máa lago, a máa máa gbàdúrà, máa máa lọ sórí òkè Ìbàsọ̀run, a máa máa gbàdúrà, a máa tún padà sí, máa máa gbà. Mi ò lọ ọ̀rẹ́, mi ò lẹ́ aṣọ kan ṣoṣo mọ́ ní, mi ò lẹ́ni tó ń wá mi, mi ò lẹ́bí, mi ò lára àgbà yẹn mọ́, nítorí pé mo fèsì Ọlọ́run. Kó wá dàbí òní tí àwọn èèyàn lólúwa pé àwọn tí a máa wá ọ́ọ̀lù lọ rẹ́ǹtì, Olúwa pé àwọn tí a máa lọ kójọ níjọ. Èmi ò ní ìjọ tí mo máa ṣèjà bàbá jẹ́kẹ̀ tí gbogbo wọn ti gbọ́ Ọlọ́run ni wọ́n lọ kọ́. Èmi bẹ̀rẹ̀ tèmi òun lè, ṣùgbọ́n bàbá yẹn wọ́n máa ń dá wa lẹ́kọ̀ọ́ nínú ṣọ́ọ̀ṣì mi.
Nínú pálọ̀?
Nínú pálọ̀ mi náà, bàbá jẹ́kẹ̀ usually come, a máa fún wa lọ́rọ̀ Ọlọ́run ní wọ́n dùn torí wọ́n fẹ́ràn mi, tó lájọ máa ń lọ sí pápá aṣọ yìí. Ibẹ̀ mo ti bẹ̀rẹ̀, nínú pálọ̀ mo ti bẹ̀rẹ̀. Nígbà tí mo bẹ̀rẹ̀ 1990, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. This 1990, that almost 33 years ago ni mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nínú pálọ̀, torí mo ti ń ṣe, mo ti ń rádùn ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀, ṣùgbọ́n tèmi bẹ̀rẹ̀ nínú pálọ̀ tí nínú pálọ̀.
Nígbà tẹ́ wá bẹ̀rẹ̀ yìí sà, bàbá, báwo ló ṣe rọrùn sí?
Kò rọrùn.
Báwo ló ṣe rí ìgbà náà?
Kò rọrùn, ṣùgbọ́n rọ̀ mí lọ́rùn.
Torí tọ́lọ́run ni.
Nítorí Ọlọ́run ni. Ìdí tó ṣe rọ̀ mí lọ́rùn ni wípé mò ń gbàdúrà, mò ń pray, mi ò wo anybody. Kì í ṣe wípé kò dàbí irú èmi àdìpàdé àdúrà kan o, àní kìíní kan no. Mo ń wá pé n tí ó jẹ mí lógun ni pé tí n bá ti jí làárọ̀, màá orí òkè bá sọ̀run, màá máa béè fún agbára Olúwa. Màá lọ sórí orí òkè Ìkòyí, màá máa béè fún agbára Ọlọ́run. Láti orí òkè Ìkòyí mo ti fẹsẹ̀ rìn dé Ìbàdàn yìí, kò sówó mọ́tò. I don't have money, ṣùgbọ́n jẹ́ ní tí ó pé ní tí ó jẹ́ ayọ̀ mi, ayọ̀ ni mo fi ń ṣe é. Wọ́n máa ń ṣèpàdé ní orí òkè lẹ́ẹ̀kan lóṣù, kò sì sí mọ́tò, kò sọ́kadà ń gba yẹn. Tábà tí rí mọ́tò láti orí òkè Ìkòyí kọ́ máa gbé wa lọ́fẹ̀ẹ́, ó di kọ́ kí ṣẹlẹ̀ sí.
Lè bá kẹsẹ̀ sí.
Kẹsẹ̀ sí ni bàbá, kẹsẹ̀ sí.
Ìkòyí síbàdàn.
Nǹkan jìnnà, ṣùgbọ́n lóòní kò sẹ́ni tó fẹ́ fara dìyà. Ẹlòmíà lóun bẹ̀rẹ̀ sẹ́yìn iṣẹ́ lọ́dún 3, òun ti ń gun mọ́tò. Ọlọ́run kọ́ ni wọ́n bá ṣiṣẹ́, iṣẹ́ ìwà rọ̀ wọn ni. Ṣé ẹ rí kí ìwọ náà bá bímọ, kó bímọ lẹ́nu kọ́mọ yẹn lálòrin lónìí.
Ajé ọ̀dà jàǹtàlá náà.
Ó jẹ́ jàǹtàlá nìyẹn. That is why iṣẹ́ tí ò bá ti ní ìpìlẹ̀ kì í pẹ́ wó.
Tọkàn dìde.
Òjò tó bá ṣú ní máa rọ̀, òjò tí ò bá ṣú tó bá bẹ̀rẹ̀ á dá wáyé. Ìdí nìyẹn tí a bá wo àwọn bàbá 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 lọ́lá, àwọn bàbá Ọbádáre, wọ́n wọ inú iṣẹ́ ìránṣẹ́, wọ́n rí Ọlọ́run láàyè. Ìránṣẹ́ Ọlọ́run tó bá sì máa rí Ọlọ́run láàyè, á fi agbára ẹ̀mí mọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí. Á dúró ní Jerúsálẹ́mù. Jerúsálẹ́mù wà lórí òkè, á máa béèrè fún agbára títí Ọlọ́run máa fi dé.
Èmi ò ní member ju mẹ́ta mẹ́rin lọ. Fún ọdún bíi 6 mi ò ní member. Àgàgà ńgbà mọ́ wá ní member tó bíi méje mẹ́jọ ní wọ́n tún lé wa la fi wá sọmọ láyọ̀.
Wọ́n tún lé kúrò nílé wà tí Ọlọ́run díẹ̀ díẹ̀.
Nígbà wọn ariwo wá dí wa lọ́wọ́, Ariwo wá ń dí wọn lọ́wọ́. Àti ẹ̀ṣẹ̀ṣẹ̀ ọ̀n spíkà kan gbà yẹn tá a tó tún mọ́kẹ́tì ní wọ́n lù ní abálé wa níbà sọ̀rọ̀ nílé olómi, nílé ọ̀làjìrì olómi láti bẹ̀rẹ̀. Gbogbo wọn mọ̀ tẹ̀ wá inú wọn. Bàbá yẹn máa ń dùn, bàbá yẹn gan máa ń wá sí àlùfáàṣọ àkótó kú. Ibẹ̀ ni a ti wá sí Ọmọláyọ̀. Ọlọ́run ló sọ fún mi pé kí n máa bọ̀ lọ́ máa yayọ̀, ó sì fi àpáta ìran mi nínú ìran. Nígbà sì débí, gbogbo bí inú igbó ni, kò sí inú igbó ni náà, inú igbó gbogbo bí ìfún gan. Tí a bá fẹ́ wá láti bá sọ ohun tí a wà, tí a wá sí pẹ́yìn fẹ́ wọ mọ́tò ní àkọ́kọ́ lọ síta Kílóyè, aláwọ̀ mọ́tò Aláwọ̀ mọ́tò ọlọ́ọ̀dá àṣẹ̀ṣẹ̀ wà sọ̀hún bí ẹsẹ̀ là máa ń kó sí láti bá a sọ̀hún.
Lọ́rùn lọ́n lọ́n.
Ṣáàkì kílẹ̀ báyìí ti ṣú, kò sí ẹ̀dá aláyè tó lè gborí general gas yẹn kọjá.
Kí ló dé?
Nítorí àwọn ọmọ hooligans. Ìdí nìyẹn tí a bá ti wá bí ní nǹkan bí aago 1 ọ̀sán, bí aago 5 láti gbọ́dọ̀ tètè padà sí aago 6. Tó bá ti kọjá àgbà yẹn, kò sẹ́ni tó lè gborí bíríìjì kọjá, kò tẹ̀sí sí mọ́tò, kò sọ́kadà. Ibẹ̀ la wà tí la wà ń bí. Nígbà sì débí sẹ́ǹ pé gbogbo àwọn bíi méje mẹ́jọ tá a rí lọ́wọ́ bá wa wá bí wọ́n wá bí ọ̀sẹ̀ kan Kálukú bá padà sílẹ̀.
Ó jìnnà díẹ̀ náà.
Nígbà wá dé Ọmọláyọ̀ ń bí Ta ó tẹ̀ kọjá begin again, nítorí pé ìgbà dé bí, kò sí owó tá a fi lè ra pákó, kò sí owó tá a fi lè ra páànù.
Ó tún begin again tó.
A lọ gé ìmọ̀ ní àwọn kọ̀ọ̀kan tó kọ́lé sí àdúgbò náà, wọ́n ṣe ń pè mí ní pásítọ̀ abẹ́ ẹ̀ mà. Ó kọ́ tán fún mi gbà yẹn, èmi sì mọ̀ pé ó kọ́ búkú mi, inú tèmi náà tún máa ń dùn. Torí pásítọ̀ kan lọ́kọ́kọ́ débi lọ́kọ́ ṣọ́ọ̀ṣì ṣìṣàlẹ̀, bó ṣe kan ṣọ́ọ̀ṣì yẹn tán báyìí ní olè dé lóru, àwọn báyà kápẹ́ńtà tó ṣe wá kan náà ní kó gbogbo 22 bọ́ǹdù lọ. Bó ṣe kó lọ́mọláyọ̀ yẹn, ọjọ́ kẹta tó kó lọ́mọláyọ̀ lè dé ní bá ń sọ bẹ́ẹ̀ fún mi wípé pásítọ̀ yẹn ojú mi ló ṣe wá kó gbogbo pákó ẹ̀ àti páànù ẹ̀ lọ. Lèmi sì bẹ abẹ́ ẹ̀ mọ́, èmi tẹ̀ wá lówó pákó, mi ò lówó kíní. Abẹ́ ẹ̀ mọ́, abẹ́ ẹ̀ mọ́ làwa wà. Tí òjò bá mìíràn báyìí, ọmọ máa pa wá ni. Ẹ mọ̀ bàbá ẹ̀ mọ̀ sí máa pákó lásìkò wá láti bá aṣọ ọ̀hún, òjò ń pa pákó náà, gbogbo wa wà ń bẹ. A sì ṣe kábà kí òjò kò bá dé báyìí, àwọn máa fọwọ́ kọ́ oko yípo ni. Kò sẹ́ni tọ́jú ìwà lọ́mọ láyọ̀. Ta ló máa jẹ́ pásítọ̀ ọmọ abẹ́ mọ̀?
Abẹ́ mọ̀.
Pásítọ̀ abẹ́ mọ̀ ni wá. Ní ọjọ́ kẹlẹ́ ẹ̀yìn wá pa mí ibi tí mi ò lè gbàgbé láyé báyìí, ènìyàn náà gbọ́n tí mo ń sọ. Ọjọ́ yẹn à ń ṣe Bible study ní tíṣà kan bọ́ látàlẹ́ góńgó. Tíṣà yẹn ń gbé UI, ó wá fún prayer, ó wá bá wọn bí Bible study. Gbà yẹn la jẹ́ bíi márùn jọ yẹn. Èmi mo wá ń bí Bible study ní ọ̀yà kan gbẹ̀gbẹ́ ṣọ́ọ̀ṣì kọjá, ọ̀yà ńlá ló ń gbẹ̀gbẹ́ ṣọ́ọ̀ṣì kọjá. Gbogbo wa rí gẹ́gẹ́ bí tí àwọn kẹ́bà ṣe à ń ṣe Bible study, àbá máa lé ọ̀yà kan, because àlejò tá a ní kò lè jẹ́ ká lé ọ̀yà.
Ẹ wá wò ó rẹ.
Wípé torí pé a rí member kan tó tún jẹ́ ní tó kàwé, ó wá dàbí Ọlọ́run. Ìyẹn àbá bá ṣe bẹ̀rẹ̀ sí ṣe, ṣùgbọ́n ìyà jẹ wá púpọ̀, ìyà jẹ, ṣùgbọ́n lónìí Èmi ò tiẹ̀ wá mọ́ta jìyà mọ́.
Dúpẹ́. Ẹ̀sìn kan tó máa bá ọ̀rọ̀ síwájú ní bàbá ẹ̀yin ará lé, inú mi dùn fún ibi tí bàbá mú ọ̀rọ̀ dé yẹn. Ní ẹ̀gbọ́n bí wọ́n ti bẹ̀rẹ̀ pásítọ̀ abẹ́ ẹ mọ̀, ẹ bá lórí ọ̀fẹ́ tó bá dé ibi tí ọlọ́gbé wọn kalẹ̀ sí, ẹ mọ̀ pé ẹ lè ronú kan pé àlè ìsábẹ́ ẹ mọ̀ kan náà ti bẹ̀rẹ̀. Ẹ gbọ́ ìwọ tí Ọlọ́run pè kí wúrà tó máa dán ọlà iná kọjá, ó dé lónìí, òní náà lọ fẹ́ blow ní sùúrù sí i. Ọlọ́run ń ṣe onípidánpidán, díẹ̀díẹ̀ ní ó build rẹ̀. Ó ṣe ní sùúrù, àsìkò tiẹ̀ náà ń bọ̀. Bàbá ní lónìí àwọn ọ̀ràn tí pé àwọn tiẹ̀ jẹ ìyà mọ́, òótọ́ ni wọn ò parọ́. Ẹ lè má rí ṣọ́ọ̀ṣì wọn, ṣùgbọ́n tẹ́ ẹ bá wo ojú wọn, ẹ mọ̀ pé lóòótọ́ lóòótọ́ wọn ì sí ẹni ìyà mọ́. Ọlọ́run ti gbin ìyànú lára wọn. Ẹ bàbá, nígbà tí ó wá di pé gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní dáa díẹ̀díẹ̀ dáa díẹ̀, ẹ sọ nínú ẹ nígbà mo ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo sọ pé bàbá ọmọ ọba Dáre, kí ló bí ọmọ ọba Dáre? Sọ bí ọmọ ọba lẹ́yìn ẹgbẹ́ ayé nílé Ifẹ̀ Adéyẹmí, ó tún ṣe wá di ọmọ ọba Dáre, báwo ló ṣe jẹ́?
Ní tó bí ọmọ bá Dáre o.
Bàbá ń ṣe ìpàdé àwọn ìránṣẹ́ Ọlọ́run. Èmi mọ bàbá Ọbádàrẹ mọ́ra wa ní 1986 ní bàbá mọ́ra wa ní ayé akojúkojú, ṣùgbọ́n a ti mọ́ra tẹ́lẹ̀ ní Ṣàngó Ọbádàrẹ ní gbogbo nǹkan. Ṣùgbọ́n 1986 lèmi wọ́n wá di pé a súnmọ́ra, mo di ọmọ wọn. 86 ni mo di ọmọ Ọbádàrẹ. Kí ló mú mi di ọmọ Ọbádàrẹ? À ń ṣe ìpàdé àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ṣé àmọ̀ pé nígbà yẹn ìpàdé àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn bíṣọ̀bù, àwọn ẹni ńláńlá ló máa wà nínú ìpàdé yẹn. Àwọn ò ní òòrè ọ̀fẹ́ àti jókòó lórí ọ̀tà. Gbogbo àwa pásọ̀ kéékèèké nínú ṣọ́ọ̀ṣì làwa máa wà nínú, gbogbo wa pásọ̀ ni wá, ṣùgbọ́n nínú ṣọ́ọ̀ṣì ni. Bàbá wa wí fún wa ní Òṣogbo pé kí ẹnìkan kó gbàdúrà nínú ìpàdé ìránṣẹ́ Ọlọ́run yẹn, kó béèrè, kó bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nígbà tí bàbá sọ pé ẹnìkan kó dúpẹ́, kò dákọ anybody. Kí ẹnìkejì bá wa tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀, kí ẹnìkẹta béèrè fún agbára Olúwa. Ẹni tí ó máa dúpẹ́ yẹn, ó dú ọpẹ́ yẹn gan bíi 15 minutes ló fi dú ọpẹ́ tó ń gbà gan tí gbogbo wa ń ṣe àmì. Bó ṣe parí tán, ṣé àwọn pé bí bàbá ṣe sọ tíyẹn ni bí 30 èèyàn lọ máa ní orúkọ Jésù lẹ́ẹ̀kan náà kí Ọlọ́run tó yọ̀ǹda ẹ̀ fún ẹnìkan. Nígbà di ẹnì kejì tó ń tíyẹn náà tí gbogbo èèyàn tó ń gbà bẹ́ẹ̀, tí Ọlọ́run tó wá yọ̀ǹda ẹ̀ fún ẹnì kẹta, ẹ̀mí Olúwa sọ fún mi pé èmi kì í béèrè fún agbára Olúwa. Ṣùgbọ́n mo nínú àmì gẹ́gẹ́ bí ènìyàn, mo kéré, mi ò lè, kò yẹ kí irú mi tẹ̀ lágbo kan gbé orúkọ Jésù. Ṣùgbọ́n nígbà tí ẹni tó tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ yẹn parí, tó ṣe Jésù Olúwa wa, bíi 2 minutes, kò sí ẹni tó porúkọ Jésù.
Lẹ́yìn ìgbà tí wọ́n parí àdúrà dáríjì ẹ̀ṣẹ̀, kò sẹ́ni tí ó béèrè fagbára.
Kò sí ẹni tó dédé ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ mi pariwo nínú mi, béèrè fún un. Mo kàn pé orúkọ Jésù, mo kọ́kọ́ pè kékeré orúkọ Jésù. Respond àwọn èèyàn ohun ilẹ̀ jà. Bí mo ṣe mọ̀ ọmọ nìyẹn. Mo fi bẹ̀rẹ̀ àdúrà yẹn, mo fi parí, èmi kò mọ̀. Àdúrà yẹn rí lẹ gán tí àwọn èèyàn ń gbé mi, ṣùgbọ́n èmi tí mo gbà, I don't know, mi ì lè sọ bó ṣe rinlẹ̀ kó a ṣe ayé fídíò báyìí ní báyìí àǹbárí àmì bí ṣe gbà. Ṣùgbọ́n kankan wá ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn. Bí mo ṣe parí ẹ̀ tán, lẹ́nìkan dìde, kò ṣe bí wàá sọ tẹ́lẹ̀ irú èyí báyìí mọ́ nínú àwọn wòlíì yẹn náà, ní báyìí ni Olúwa wí, ó jẹ́ wòlíì àgbà. Ó ní ẹ gbọ́ ọ̀rọ̀ mi Olúwa. Ẹ ó sọ àsọtẹ́lẹ̀ tí wọ́n ń pè ní àsọtẹ́lẹ̀. Ṣé àwọn kan yẹn máa ń sọ àtàkẹ́lẹ̀ orí èèyàn máa ń wú láyé àtijọ́, kò ṣe tẹ́lẹ̀ rándanrandan tí wọ́n ń sọ báyìí, tí wọ́n ti máa kọ nǹkan tí wọ́n máa sọ. Bó ṣe parí àsọtẹ́lẹ̀ yẹn, bàbá Bádàrí pé wọ́n gba láńtà lọ́wọ́ ọmọbìnrin yẹn, wọ́n sì gbé jẹnẹrétọ̀ fún un. Ariwo sọ lẹ́nu náà bá tó wá ní orúkọ jájájájá kékeré. Bàbá ní ẹ gbé ẹranko yẹn jáde. Bàbá ní ọmọ mi tí ó béèrè fún agbára yẹn máa bọ̀. Ìjọ yẹn mo lò súnmọ́ bàbá mi. Bàbá gbé ọwọ́ lé mi, ó pray fún mi kí n wá bá mi Àkúrẹ́. Ọjọ́ yẹn mo di ọmọ yẹn. Kọ́ńtì mẹ́sàn-án ni ọmọ mi lọ ní Áfíríkà. Ọjọ́ yẹn mo ti di ọmọ Bádàrẹ.
Tó bí ọmọ Bádàrẹ.
Ojú ayé wọn ganan ti máa ń pè mí lé ọmọ àwọn. Gbogbo ayé lọ́mọ pọ̀ ọmọ Bádàrẹ ni mí. Tí ọlọ́mi máa ń yàn ọjọ́ ọmọ Bádàrẹ kẹ́ ẹ̀ bá sọ ọmọ bíbí inú ẹ̀ káńtà bí ti ọmọ Bádàrẹ.
Olúwa ṣeun, àdúpẹ́ fún oore ọ̀fẹ́ àti àánú ńláńlá náà. Ẹ bàbá, ǹjẹ́ kí n tún béèrè, ẹbí orí òkè Másùnkúnmọ́?
Bẹ́ẹ̀ni.
Kí ló bí orí òkè Másùnkúnmọ́?
Orí òkè Másùnkúnmọ́, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ sáà pé mo ní ìran mi ò ṣe wòlíì, ìran mi ò sì ṣiṣẹ́ ìránṣẹ́ rí, nítorí pé ìdílé ọba làwa ti jáde. Nítorí pé ní wòlíì kan ní ìdílé kò mi ò mọ̀ rí. Orí òkè tí ó wà ń bẹ̀, nígbà tí orí òkè yẹn wà ń bẹ̀, àwọn ọmọ ẹ̀ pé ìtumọ̀ orí òkè. Èmi máa tún fi orí òkè lẹ̀, máa tún lọ sórí òkè mi lọ máa gbàdúrà. Àlàgò ń bẹ̀ ni. Olúwa ló wá pè mí ní ọjọ́ kan wípé ìránṣẹ́ mi, ẹ̀ṣẹ̀ áńgẹ́lì wà lórí òkè yẹn, èmi tún mú símẹ́ǹtì, mo tún fi rẹ́ ẹ. Nígbà yẹn mo wá kó, Ọlọ́run wá sọ fún mi kí n lọ fọ́ gbogbo ojú ọwọ́ áńgẹ́lì yẹn. Bí mo ṣe wá ṣe tán, wọ́n wá fẹ́ gba orí òkè má mi lọ́wọ́, wọ́n fẹ́ lé wa kúrò níbí. Gbà yẹn ni ayé Akálà, Akálà fẹ́ lé wa níbí. Ṣùgbọ́n a ti ń ṣe mọ́sùnkún mọ́. Àdúrà àti ọ̀rọ̀ Ọlọ́run ni, àdúrà àti ọ̀rọ̀ Ọlọ́run ni. Kì í ṣe pé ẹ ru omi wá, kì í ṣe pé ẹ gbégi wá. Àdúrà àti ọ̀rọ̀ Ọlọ́run wa, gbọ́ Ọlọ́run gan.
Àti wá ń ṣe àwọn èèyàn wá ní ẹ̀rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń give testimony, wá ń yè mí gan lẹ́nu. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ó kọjá òye mi, my dear brother. Ó kọjá àmà mi, ó kọjá ohun gbogbo tí mo ń sọ. Ọlọ́run ló wá fún ìpàdé yẹn lórúkọ lọ́sọ́ ni máa sunkún mọ́. Yà ń ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Mẹ́gàn mi kúrò lákòókò fi sọ. Lọ́lọ́run nínú orí òkè máa sunkún mọ́. Làwọn orí òkè. Nígbà tí ìdílé ká bẹ orí òkè máa sunkún mọ́ náà, Ọlọ́run sì ń jẹ́rìí ààrẹ. Kì í ṣe pé àwa èrò ọmọ Ọlọ́run. Ẹgbọ́ àwa ò ní ní ká ẹgbẹ́ igi wá, ká ẹgbẹ́ àpótí wá, ká ẹgbẹ́ ọlọ́wà o. Orí òkè máa sunkún mọ́ ni. Ó ní dé bí ká wá ní pé lọ mú àgbò ọ máa ṣe rà padà. Jésù lóníṣẹ́ rẹ̀, orí òkè máa sunkún. Èyí ṣe pé òde bí kẹ́ni ẹ ń wá wòlíì ká orí òkè máa sunkún. Ẹni tó ń jẹ́ wòlíì ní Jésù.
Ẹ ṣeun, ẹ ṣeun bàbá. Ẹ jẹ́ kí n tún béèrè ní kíákíá bí mo ṣe ń kàdí rẹ̀ nílẹ̀. Nínú ìgbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ sọ díẹ̀ nípa ìsọtẹ́lẹ̀ àsọtẹ́lẹ̀. A rí i pé lásìkò yìí, pàápàá jùlọ nígbà tá a fẹ́ ṣe election ìbò tá a ṣe kọjá, ọ̀pọ̀lọpọ̀ àsọtẹ́lẹ̀ ló jáde. Ah, lágbájá ni ó wọlé, tẹ̀mẹ̀dò ní wọlé, ṣùgbọ́n a rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àsọtẹ́lẹ̀ wọ̀nyí ó bọ́ lulẹ̀. Bíbélì dẹ̀ sọ pé Ọlọ́run ní bó ṣe wù kó rí, ó ní ọ̀rọ̀ òun kò ní lọ láìṣẹ. Ẹ gbọ́, kí ló dé? Sọ́lọ́run ò sọ̀rọ̀ mọ́ ni, àbí kí ló dé jẹ́ pé wòlíì ó sọ pé báyìí ni nǹkan rí, ṣùgbọ́n kò sì ní rí bẹ́ẹ̀ mọ́? Torí ọ̀rọ̀ tí mo ń sọ, ó wọ́n fẹ́ mú èdè àìyedè dání, àìnígbàgbọ́ nínú àwọn ìṣẹ́ Ọlọ́run ní Nàìjíríà lè wípé irọ́ ni gbogbo wọn, èké kí gangan ló ṣẹlẹ̀?
Kì í ṣe pé Ọlọ́run ṣe mọ́. Ọlọ́run tí máa ń sọ̀rọ̀. Ṣùgbọ́n ohun tí Ọlọ́run kan sọ ní ẹnikẹ́ni tó bá dòde Olúwa, èmi á tún agbára rẹ̀ ṣe, èmi á mú kó fún ẹyẹ fò gẹ́gẹ́ bí ẹyẹ idì. Ẹ má gbàgbé tí Ọlọ́run gbà míì tí èèyàn bá ti ara rẹ̀ sípò Ọlọ́run, Ọlọ́run àdójútì. Nígbà Bálámù tí ò tẹ̀lé Ọlọ́run mọ́, Ọlọ́run yẹ̀yẹ́ ẹ̀. Ṣé pé dàní ẹ fi pa? Ṣé gbogbo wọn àwọn wòlíì tí ò bá ṣe tẹ Ọlọ́run, ikú ìyà ni wọ́n máa kú. Ọlọ́run ló ní sẹ́nà ọmọ odó tó ní í pa ká tó máa so dúdú àti òwú funfun mọ́. Ẹ̀mú ọmọ odó kẹlẹ̀ àmọ́yàn lórí kẹsẹsẹ làwọn nítorí kọ́ bá lè tètè kẹlẹ́ mọ́. Ṣé kò ní ìdí àfikún sí Olúwa? Ẹ fi Olúwa lẹ̀ láàyè ẹ̀. Ó ní bàbá Jẹ́pítà, bàbá Gídíónì ló ṣe sọ fún ọ pé kọ́ bá ṣe ti Olúwa ni, kọ́ sí pé òun lówó ló ẹ jẹ́ kí ó ṣàjà àwọn òdòdó Ọlọ́run mọ́. Kálẹ̀ àwa lókùn la fi pò wá sí, a fẹ́ kí àwọn èèyàn mọ̀ wá, a fẹ́ fi ara wa hàn. Ntí àjẹ́ a fẹ́ kí ọ̀rẹ́ ká jẹ́ akẹ́fẹ́ àti di Ọlọ́run gan. Tí ó ti Ọlọ́run lè jẹ́ kí wòlíì yẹn kó lójú tì. Nítorí pé ní wòlíì ò ní pé kọ́yàn dúró kó gbọ́ dáadáa lẹ́nu Ọlọ́run kó tó sọ, kì í ṣe àkùbù sọ, kì í ṣe ìtọ́yàn fẹ́ fi gbéraga. Nígbà fẹ́ dìbò ẹ̀yin press gbogbo wọn wá bí, mo ní báyìí lolúwa wí, Ọlọ́run ló sọ ilé náà pọ̀ mí fún pọ̀ mí fún ìtọ́lọ̀ sọmọ nìyẹn. Ṣùgbọ́n láti wá gbéra mi ga kí wọ́n máa sọ tọ́lọ̀ bá sọ. Ń sọ ní òní àwọn èèyàn ti tira wọn sípò Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ti gbẹ́kẹ̀lé àfọ̀ṣẹ tó ń lò, olúgbò tó ń lò. Ọ̀pọ̀lọpọ̀ ń lo ọpọlọ orí, ó ń wo bí nǹkan ṣe ń lọ ló fi ń sọ̀rọ̀. Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run kò yí padà. Tí ọba ní báyìí lolúwa wí, ẹ jẹ́ kí n kọ́kọ́ béèrè pé kẹ náà jẹ́ ń dáhùn, kẹ béèrè, kẹ gbọ́ ìbéèrè. Ọbádàrẹ èso wòlíì.
Wòlíì ni bàbá.
Ọgbà kí wòlíì ni, wòlíì àgbáyé ni.
Bẹ́ẹ̀ni. Bàbá.
Èmi ò rí ibi tó ti sọ̀rọ̀ kíran rí. Ní gbogbo ayé bàbá yẹn, ẹgbọ́n lórí tẹlifíṣàn kò déédéé sọ̀rọ̀ kíran rí. Nǹkan ń pè ní wòlíì nìyẹn. Bàbá Kàndé lẹ́gbẹ̀ẹ́, ṣé kìí ṣe wòlíì ni?
Wòlíì ni bàbá.
Kí ló dé tí ò gbọ́ sórí tẹlifíṣàn kan máa kígbe? Wọ́n ní wòlíì tó bá kú sọ ní kẹfì dàpá. Sáwọn gbogbo tó ń sọ̀rọ̀ lórí tẹlifíṣàn yẹn, they are not prophets, they are prophets of their belle. Ọlọ́run mi sọ̀rọ̀, Ọlọ́run kò yí padà. Olúwa ń sọ̀rọ̀, ó ń sọ̀rọ̀ nínú ohùn, ó ń sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó sì ń sọ̀rọ̀ nínú àdúrà.
Ẹ ṣe ẹ̀yin aráalé, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ ti ń ṣèméjì pé irọ́ ní èké ní Bíbélì, ó ní Ọlọ́run sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó lẹ́ẹ̀méje ni mo gbọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá, Ọlọ́run sì wà Ọlọ́run bẹ bíi tàtijọ́, àwa là sí bíi tàtijọ́. Wọ́n torí ọ̀rọ̀ wòlíì èké kankan, wọ́n torí ẹ̀ sọ pé kò sọ Ọlọ́run, wọ́n torí ẹ̀ pé Ọlọ́run lékè, wọ́n torí ẹ̀ pé Ọlọ́run ní wèrè. Ẹ̀yin tẹ̀sí jẹ́ ìránṣẹ́ Ọlọ́run náà, tó Ọlọ́run bá sọ̀rọ̀, ẹ jẹ́ á gbọ́ dáadáa. Tó bá ṣe pé ìran ni, ẹ jẹ́ ká tuntun béèrè, ká tó tún confam, àní di ẹni ẹlẹ́yà. Iṣẹ́ tó wọ́n sì fi lọ́wọ́ ní agbára Ọlọ́run, àṣeyọrí ni a máa ṣe. Lákòótán, àwọn nǹkan kan wà nínú ẹ̀sìn ìgbàgbọ́, torí pé tá a bá wo lọ wò bọ̀, pàápàá jùlọ nígbà kan lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní once you save, you are saved forever. Tó bá ti gba Jésù gbọ́, o ti gbàgbọ́ ní o lè ṣe tó wù ẹ́, o ti dàtò bí ìyẹn ò ní kọ́ mọ́ ṣèṣekúṣe, ìyẹn ní kọ́ mọ́ tẹ̀sẹ̀ mọ́, o ti gbà ọ ní ẹ Jésù òkú débi wípé yóò tó wá kọ́ ẹ lẹ́mọ̀ bó ṣe bẹ́ẹ̀ ní Bíbélì wí.
Bíbélì ò sọ bẹ́ẹ̀. Bíbélì pé ẹnikẹ́ni tó bá ń dẹ́ṣẹ̀ tí èṣù. Àbíbélì tó sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Àbíbélì tẹ̀?
Ó sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n Bíbélì náà wá sọ fún gbogbo èèyàn ló ṣáà ti ṣẹ̀ tí wọ́n ti kùnà ògo Ọlọ́run. Nígbà tí a bá tí ní Kristi, a ti kùnà rẹ̀. Nígbà tí ìmọ́lẹ̀ bá wọnú wa, a ò gbọ́dọ̀ fààyè gba ìmọ́lẹ̀ láti kú. Kò sí ohun tí ò lè pa mọ́lẹ̀, kò sí ohun tí ò lè mú èèyàn sí kó backslide. Òun ayé yìí, ọrọ̀ ayé máa ń mú èèyàn backslide, torí pé kó dédé wò wípé ah, olókè wà ní ṣọ́ọ̀ṣì, Olúwa wípé nígbà tí òwú ó ti sọ́sọ́kúsọ náà tí ó ti yé, ó ti já padà sẹ́yìn. Ṣé ẹ rí tí Ọlọ́run bá máa mú èèyàn jẹ láyé àjẹ ìmídìí tó bá ti ní ìgbà lọ́kàn. Nǹkan kan ni mo gbàgbọ́ nínú Ọlọ́run. Ọlọ́run ọyàn òde àtòbí tán kó ní Ọlọ́run kó dé ẹni ìgbàlà tán, kó kọ́lọ̀ tí gbàgbára kan fún kó wìjọ agbára ni. Ọlọ́run kì í wìjọ agbára. Àṣìṣe tá ń ṣe lónìí nìyẹn. Ọ̀tọ̀ lẹ̀bùn, ọ̀tọ̀ lágbára. Ẹ̀bùn máa ń pani ni. Nígbà Ọlọ́run fún èṣù lágbára, sọlọ́run ní lágbára láti ní wíwọ èṣù dé mo lé ọmọlẹ̀. Ó ti fi ọjọ́ kan sí ọjọ́ ìdájọ́. Ọjọ́ ẹ̀sìn ni ọjọ́ ìdájọ́, ọjọ́ ẹkún ni, níbi tí àwọn alágbára gan yóò ti sun ẹkún kíkorò. Kọ́yàn bá ti ní ìgbàlà, a máa fọ aṣọ rẹ̀ ní ojoojúmọ́ kọ́wọ́n bá ní èrí. Ọ̀rọ̀ náà ní fọ aṣọ ènìyàn ní gbogbo ìgbà tí ká mọ̀ bá sùn. Onáà ní Jésù Olúwa wa wí nígbà tí àwọn èèyàn fẹ́ mú kọsẹ̀, ó ní ẹni rere kẹ́kọ̀ọ́ sí bí kò sí bàbá mi ti ń bẹ lọ. A gbọ́dọ̀ máa rí fàṣẹ Ọlọ́run kí wá ni mo ti di ọ́nì náà.
Ẹ ṣeun. Lákòótán, mo fẹ́ kí ẹ gba àwọn olùsọ ìránṣẹ́ Ọlọ́run, àwọn olùṣọ́ àgùntàn, pàápàá jùlọ àwa ọ̀dọ́ òde òní tọ́pẹ́ pé bóyá a ti ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ìránṣẹ́, tàbá àti ẹ̀ ń contemplate pa tiẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, tàbá àwọn tó tẹ̀ ti wà nínú rẹ̀ gangan, ẹ fún wa ní ìmọ̀ràn.
Àwọn ọmọ tí mo lè fún ìṣà ọkùnrin sípa mẹ́ta. Àwọn ọmọ tí mo lè fún yìí ọbọ̀ sípa mẹ́ta. Ipa àkọ́kọ́, kì í ṣe gbogbo èèyàn lọ́lọ́run pè láti dá ìjọ sílẹ̀. Àṣìṣe ńlá kan ń ṣe nìyẹn. Kì í ṣe gbogbo èèyàn ayé lọ́lọ́run pè lọ dá ìjọ sílẹ̀. Olórí àṣìṣe wa nìyẹn. Ǹjẹ́ gbà pé èèyàn lè jẹ́ kó máa ṣiṣẹ́ lọ́ndẹ̀ èèyàn kó lókìkí ju ẹni tó ń ṣiṣẹ́ lọ́ndẹ̀ ẹ̀ lọ? Níjọ pé ibiṣẹ́ ìránṣẹ́ yẹn náà pè sí. Òní Paul ṣe wípé Dẹ́mà ti kọ̀ mí sílẹ̀. Sẹ́yìn bá ti kúrò níbi ìpè rẹ̀, ṣẹ́rí ìpè nìkan máa fi fún Ọlọ́run nínú church. Ìpè ńlá ni. Ìpè ní kẹ́yìn máa tún ilé Ọlọ́run ṣe, ìpè ńlá ni. Ìpè ní kẹ́yìn máa ṣe kwáyà, ìpè yìí ní kẹ́yìn máa ṣe àdúrà jagun. Iṣẹ́ ìránṣẹ́ ni ìpè kan nìyẹn. Ǹjẹ́ gbà pé àwọn yẹn gan wọ́n lè ní ìbùkún ju pásítọ̀ tó ń preach lọ? Ṣùgbọ́n àṣìṣe wa lónìí ni pé gbogbo wa fẹ́ rí hàn, a fẹ́ di GU. Níjọ́ tí ọ̀yẹ́ báyìí ti lè gbé ìgbésẹ̀ tí Ọlọ́run fẹ́ kó jẹ́, ló máa fi dìdàkudà, ló máa jẹ́ kó bá ti wá lọ dájọ́ yẹn lẹ̀ nígbà gbàgbọ́ bá ká mọ́, ló máa tàwọn aláwo lọ. Ìyẹn ló máa ní iṣẹ́ èṣù ni, kò sí iṣẹ́ èṣù kankan bì kan, àfọ́fà ni. Tí ó ti yé? Nígbà tí Ọlọ́run pé Élì, ṣé nǹkan dá? Nígbà tí Ọlọ́run pé Samuel lọ́dẹ Élì ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ó ti yé? Kò sí ọ̀dọ́ kan tó bá fẹ́ bẹ̀rẹ̀ ṣẹ̀rìnṣẹ́ tí ò yẹ kó ní bàbá ní Olúwa.
Ó máa tọ́ sọ́nà.
Tọ́mọ ẹ jẹ́ kí n ṣe àpẹẹrẹ fún. Nígbà tí Ọlọ́run pè Samuel, Ọlọ́run ló pè Samuel, ó dáhùn sáà. Ọlọ́run sáré bá Élì, "Bàbá mi ẹ̀ ń pè mí." Élì ní, "Mi ò pè ọ́." Ó tún lọ padà sùn. Ó tún pè lẹ́ẹ̀kejì.
Bàbá mi ẹ̀ ń pè mí, Élì wá mọ̀ pé Olúwa ní ìránṣẹ́ Ọlọ́run gidi lélẹ̀ láti tọ́ni sọ́nà. Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan wà tó jẹ́ gidi. Bàbá tó bá ti nínú Olúwa, tó bá ti fi ọ̀nà bí hàn yá sáà ìyẹn ṣe bàbá lóru. Èyí ṣe pé èèyàn lówó lọ́wọ́, èèyàn gun aeroplane. Nígbà yé bàbá ọba dàrí, àwọn bàbá tèmi nínú Olúwa nìyẹn, àwọn JK Solomon, àwọn bàbá mi nínú Olúwa nìyẹn. Nígbà tí èmi ò rí bí JK tàbí ọba dàrí tí bá ń lọ wàásù tí sàrí màmá kí wájú wọn. A ṣe sọjí ní Èkó ní ayé gómìnà Tinubu. Tinubu gbé mọ́tò wá fún bàbá wípé sàárìn kí ó lè lídìí wọn lọ torí pápá àsọjí yẹn ó dọ̀pù. Bàbá ní kí ló ń ké mẹ́yẹ dá padà fún àwọn Ọlọ́run mi á la ọ̀nà fún mi. Gbogbo ayé ló fẹ́ ká mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run kọjá ń gun sàárìn ìlú. Gbogbo ayé ló fẹ́ wà lórí WhatsApp, àtẹnitọ́ mọ ọ̀rọ̀ sọ àti ẹlòmíà sọ lórí WhatsApp. Nígbà tí ìjọba ẹnìkan sọ yẹn lórí WhatsApp, nígbà tó ń sọ yẹn tó wí fún àwọn èèyàn wípé tí lágbájá ò bá ti wọlé, òun á padà sídìí òòṣà. Ṣé ẹ ti mọ̀ pé ìyẹn ò tí ì nígbàlà, olóòṣà nìyẹn, ìyẹn ò tí ì mọ̀ Kristi. Ní ẹ fi máa mọ̀ pé ó ní nípa èso wọn la ó fi máa wọn. Nígbà Élì máa sọ fún tó bá tún ti pì aṣáájú tó dáa nìyẹn, máa sọ wípé máa wí nítorí pé ìránṣẹ́ rẹ̀ gbọ́. Nígbà wá pé lóòótọ́ ó ní máa wí. Tí ẹ bá sì sọ èdè yẹn, Olúwa ò ní bá sọ̀rọ̀, nítorí pé èdè yẹn gbọ́dọ̀ jáde kí Olúwa. Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run tó ń dìde lónìí, wọn ò gbọ́ ohun tí Olúwa wí kí tó bá jáde. Olúwa ní mo ríran lójú àlá, mo ń fi microphone sọ̀rọ̀. Lóòótọ́ lórí ìran ló fi microphone sọ̀rọ̀. Ǹjẹ́ bí Ọlọ́run ò bá yá géètì lọ yẹ kó ń lọ, kó lọ máa lo microphone, torí pé àwọn ará Èkó wọ́n ń pe Èkó, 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 wọ́n lo microphone. Báyà géètì lọ́lọ́ fẹ́ kọ́ lọ, wọ́n lu aago. Báyọ̀ wíyàn pé òun lu aago, ó ti gbàgbó ni ó ti kan tébù. Kò bí Olúwa wò wípé irú aago wo ni. Báyọ̀ Olúwa ní kọ́ lọ́ máa ta yámútẹ̀ rẹ̀ ní géètì tàbí ní Bódìjà tàbí ní Ògùnpa. Ìyẹn bí Olúwa wo. Ṣó ti yé? Nígbà tí mo láìkí Gídíónì, ó ní tó bá ṣe pé lóòótọ́ ló gba àwọn bàbá wa là tó mú wọn kó nílẹ̀ Ísírẹ́lì, kí ni gbogbo nǹkan ìwà ìfàdé wa máa ṣàmì fún ẹ, jẹ́ kí òjò kí ó rọ̀. Nǹkan ń pè ní àmì nìyẹn. Tí èèyàn bá fẹ́ gbọ́ iṣẹ́ Olúwa, kò ní ìdí kó máa ti ara rẹ̀ sí. Mo kọ́ ọmọ kan Bible school. Nígbà tí mo wá rí bí ọdún bíi 4, ó lóun gorí òkè káwọn béèrè fún agbára bíi ti bọ́ǹkì. Òjì láti pàdé wọn ní jàkà bẹ́ẹ̀ jàkà ṣe nǹkan kan fún mi báyìí. Mo bá sọ̀kalẹ̀ lọ mọ́tò mi, mo wá pè, mo ní kó pe orúkọ Jésù, mo ní Olúwa fẹ́ mú nǹkan kan jáde. Ló bá ẹ̀wò bó ṣe máa lágbára àti pe orúkọ Jésù sí. Èmi náà ní àmín, ó pè bẹ́ẹ̀ mẹ́ta àmín. Mo ní dákẹ́ lajú. Gbogbo àwọn tó wà ní gbogbo ẹgbẹ́ títì ìpojú wò wá, ó ṣe bẹ̀rẹ̀ ní di àwọn tí ò ní di ẹ́ńjìn, tí ò ní di microphone, tí ò ní di instrument ńlá bíi bọ́ńkì. Nígbà bá bẹ̀rẹ̀ ń bí lọ́lọ́run tó máa mọ́ ọ di ibi bọ́ńkì, mọ́ bẹ̀rẹ̀ látòkè. Àwọn èèyàn wa kàn bẹ̀rẹ̀ kí wọ́n lọ fara jìyà. Nígbà Ọlọ́run bá pè ọ́, kò pè ọ́ lọ sínú oko Oyèdèjì, ó pè ọ́ sí ìlú Ìbàdàn. Kò pè ọ́ lọ sí ẹbí òòṣà, ó pè ọ́ sí ilé olówó.
Bóyá Jésù ò sí lóko mọ́, àbí kò sí ní ko mọ́, ìgboro Jésù gbé ní.
Ìfún gan tó bá di oṣù kẹwàá báyìí, on 30 sí May 5, ẹ̀ sí November 5, láti on 30 sí May 5, Ògbómọ̀ṣọ́ ni mo wà nínú pápá ìsọjí. Bí ọdún bí tọ́lọ̀ ń pè wá sí nìyẹn. Ṣé màá dó lórí ìjọ kíjọ dèbí mọ́lẹ̀? Olúwa ní kí gbogbo wa wàásù yìn rere, ẹ má jẹ́ ká fi jọ ṣe jẹun jẹun. Mo advice gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ wá Olúwa, ẹ fi àyè gbà á, ẹ rí Olúwa kẹtù rí iṣẹ́ rẹ̀, ẹ má kọ́kọ́ rí iṣẹ́ rẹ̀.
Ẹ ṣe bàbá. Ẹ̀yin aráalé, ohun ẹni tẹ́ ń gbọ́ látàárọ̀ ọjọ́ ẹni látàárọ̀ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè, bàbá wa Reverend Prince T. Adéyẹmí JP, ọmọ Ọbádáre. Inú mi dùn wípé ẹ ti gbọ́ lẹ́nu wọn, a sì ti rí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ àti rí dìmú, pàápàá jùlọ àwa àránṣẹ́ Ọlọ́run, àwa aráalé. Kò sí ẹni tọ́lọ́run ò lè lò, kò dẹ̀ sẹ́ni tí ò lè pè.
Ṣùgbọ́n tó bá pè ọ́, tó bá ní kó o jẹ́, ò ní kó o ṣe. Ó lè jà kọrin ló ní kó o ṣe títí tó fi dáje jáde lálẹ́, ìyẹn ò sọ di jí o. Ó sì jẹ́ pé ọ̀sà ló ṣe títí asọ́nà, ìyẹn ò ní kó o di jí o. Gbogbo wa ló ní ó ní ẹ jáde lọ ká kéde ìhìnrere. Ohunkóhun tá a bá gbà tó bá ti di evangelism lọ́wọ́, ó ti kúrò lọ́nà ẹ̀ nìyẹn. Ẹ bàbá, mo kí n pé ẹ ṣeun.
God bless you.
Ẹ kú ohun, ẹ kú àtàárọ̀.
Ẹ ṣé.
Àjíǹde ara ó máa jẹ.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ilé lógo náà tẹ̀dẹ̀ nílépa ní orúkọ Jésù, ẹ ò ní sọnù.
Àmín.
Gbogbo àwọn tẹ̀sí kó sẹ́yìn náà tẹ́jọ́ lọ kankan wò ní bọ́ sọnù.
Àmín.
A mọ rírì yín fún àǹfààní tẹ́ fún wa láti bá yín sọ̀rọ̀. Kì í dùn kì í pọ̀, ẹ̀yin aráalé, àwọn bàbá wa wọ́n ní ṣókí báyìí náà ní ọbẹ̀ ògè. Lórí ètò ìrìn àjò ẹ̀mí tọ̀sẹ̀ yìí, a ò ní rí jù báyìí lọ. Fún àǹfààní báyẹn fẹ́ béèrè béèrè tàbí ẹ ní ètò ìpolówó ọjà tàbí ká gbé lórí ètò ìrìn àjò ẹ̀mí yìí, tó jẹ́ ètò kan gbòógì nínú ètò tó ń sọ nípa òdodo, nípa ti iṣẹ́ Ọlọ́run, ẹ pè mí sórí ẹ̀rọ ìbámisọ̀rọ̀ tèmi, 08060808207. Ẹ jẹ́ kí n tó pè báyìí, 08060808207. Bẹ́ẹ̀ bá fẹ́ pè ní, ẹ bá fẹ́ send message ní, ẹ bá sì fẹ́ send message sórí WhatsApp ní, déédéé ni ó lọ. Orúkọ tèmi kò yí padà, Túnjí Adéyẹfà náà ni. Títí ọ̀sẹ̀ tí ń bọ̀ tẹ́tọ̀ pàdé mi lórí móhùnmáwòrán Amútajérò àti rédíò Amútajérò IBR 92.5 FM. Ẹ má kúrò nínú ìlànà o, Jésù ò ní pẹ́ dé, ó ń bọ̀, ó dìgbà náà.